Mo mọ àwọn tí ó. Tí wọ́n jẹ́ sí mọ́ mi. Tó jẹ́ pé níbikíbi sàbáìkà ni. Tó jẹ́ pé níbikíbi sàbáìkà ni.
Ó ti yá Sàbáìkà. Kibla 2. Ayẹyẹ máa loud gan. 3-1 celebration ni. Ayẹyẹ ọjọ́ ìbí birthday bash. Ó tún ṣe UK welcome dance. Àti kọjáde album launch record ẹ̀ tuntun tó gbé àkọlé ẹ̀ ní Green Life. Ó máa wáyé lọ́jọ́ Wednesday, February 28 ọdún yìí. Ní nọ́mbà 2 Capitiano Hotel, Ambali Street, Yusuf Bus Stop, Liasu Road, opposite Sweet Seville, Ìkọ̀tún Ẹgbẹ́ Ìkọ̀tún Lagos. Lọ́jọ́ yẹn, aláyélúwà Kibla, Alhaji Sulaiman Alao Malaika ni ó kọ́ ní lulu fún wájọ́. Aṣọ tá a mú ní visa láti wọlé. Material fáwọn ọkùnrin ní ₦15,000. Ankara táwọn obìnrin ní ₦7,000. Ẹ pè 09022489221 àti 08024934712. Díà Entertainment Service and Logistics ló ń pàkéjì ẹ̀. A máa retí yín o.